Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Irú Oríyọmí Hamzat, Facebook page mi ò ṣiṣẹ́ mọ́, mo ṣàlàyé fún yín àti first time tí màá bá yín sọ̀rọ̀ lórí fídíò yìí. Mo ó dà pé mo fi voice note sílẹ̀ fún yín pé kò sí nǹkan tí mo lè ṣe sí i, but ọ̀rọ̀ yẹn kàn tún bá ó tún débi akànsọ̀rọ̀ débẹ̀ ń sìn ni mo ṣe ní jẹ́ kí n tiẹ̀ kẹ́ gbọ́ káwọn èèyàn gbọ́ pé nǹkan báyìí báyìí ń ṣẹlẹ̀ ní Nàìjíríà.
Àánú ni mo ṣe o, mi ò mọ̀ pé wọn kì í ṣe
Oh, ok, ẹ ṣé àǹtí. Ok, ẹ jẹ́ kí n pin èèyàn kan ti bá mi, ó yá, ẹ jọ̀ọ́, ẹ bá mi kọ sórí YouTube náà kí n pin ẹ̀. Èèyàn kan ti bá mi kọ sórí TikTok. Màá yìí cut the video out níbí náà, màá fi pin ẹ̀ out. Ok, mo ti rí. Ẹ ṣé àǹtí.
Àǹtí Àdùnní, ẹ̀ kan fi message kan lẹ́yìn sí pé tẹ bá fi nọ́mbà ilẹ̀, wọn máa block yín lórí TikTok.
Wọ́n máa block mi.
Nǹkan tó kọ ni, if you put account number and money, TikTok will block you.
Ah. Ok, ẹ ṣé.
Ẹ jẹ́ kó ti á ti gbà á, so á get back sí wọn.
So èmi kọ́ ni mo kọ́, ẹlòmíì ló kọ́, ẹlòmíì lè kọ́ àbí?
Ẹni kan delete ẹ̀, àmì ẹni tí ó máa ṣẹ́nu sí nǹkan máa block.
Ah. Ṣé báwọn ṣe ń ṣe tiwọn nìyẹn?
Nǹkan tẹ́ni yẹn sọ sí ni o.
Ok, ẹ jẹ́ n delete ẹ̀, á kọ́ again.
Exactly.
A máa ṣe. Ok, ẹ̀yin tẹ́ bá lè gbà sílẹ̀, gbà á ká tó delete ẹ̀ lórí TikTok. Tí YouTube wo lé, màá fi sórí kíní àpín ẹ̀. So UBA, Olùgbàdé Tèmítọ́pẹ́ Ọmọlàbákẹ́, UBA account, Olùgbàdé Tèmítọ́pẹ́ Ọmọlàbákẹ́. So number is 2107972925. So mo máa kí lẹ wí?
21 07 79 2925.
Ah. Ah, mo wrong o. Ẹ pé again, 21.
Yes, 21 07 79 29 2925.
79. Okay, 210779 29 25.
Yes. 2, yes. 5.
Okay.
Yes.
Okay, so a ti get ẹ. So okay, got it. Ẹ account ti woman yẹn, tí tèmi kọ́ o, mi ò gbowó fún yàn, account wọn ni, but she will keep us. Mama, aunty, nǹkan tẹ́ máa ṣe, èmi máa ń like transparency. Ẹ jẹ́ ká mọ iye tó bá wà account yín.
Okay ma.
Tán bá dẹ̀ ti bá yín get ẹ lọ wálé, kẹtẹ kọ́kọ́ kúrò bí tẹ wà yẹn. Ṣe rí ara owó tán bá fún yín lẹ máa fi ṣe case. Ṣe ń gbọ́ mi? Tẹ bá lọ na problem yín nìyẹn o. Mi ò tún ní bọ́tà kan dáwó case fún yín, èmi ò ṣe tèmi bẹ́ẹ̀ o. Wọ́n ń jalè lórí péèjì mi, wọ́n ìdẹ́ ń parọ́ lórí péèjì tèmi, because mọ̀ pé wọ́n máa fún yín lówó, máa fún yín lówó gidi. Ẹ gba ilé, kì í ṣe pé bóyá àsìkò àti náwó dé o. Nǹkan tó ṣe yín jù kan pé ṣe rí bẹ́ẹ̀ ṣe rí, ẹ̀hẹ́n, báyé yín ṣe máa da àtọmọ tó wà lọ́wọ́ yín ṣe kùn, then ká lè get justice. So inú owó yẹn lẹ ti máa sanwó lọ́ọ̀yà. Ṣé ń gbọ́ mi? So ẹ máa jẹ́ kí n mọ iye tó ń wọlé.
Okay ma.
Aha, mi ò ń gbawó lọ́wọ́ ọ̀yàn o. Mi ò dẹ̀ ń gba àbẹ̀tẹ́lẹ̀ àbí kí náà ń pè pé ẹ wọ́n dáwó fún yàn wọn. Ẹlẹ́dàá mi ò ní jẹ́ gbarú ẹ̀, ẹlẹ́dàá mi ò ní jẹ́. But for transparency sake, ká lè sọ fáwọn tó ń ṣe nǹkan fún yín, ká jábọ̀ fún wọn pé ẹ ṣé o, iye báyìí lẹ fún wọn o, iye báyìí náà ti ná o, nǹkan báyìí ló kún o, nǹkan báyìí tèmi nìyẹn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, olórúkọ yín ò ní bàjẹ́ o. Mi ò mọ̀ yín rí o.
Àmín.
Ẹ̀hẹ́n. So kò ju bó ṣe jẹ́. Ẹ máa lọ, Ọlọ́run á bá mi dùn yín nínú. Kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. Tó bá ṣe tán tó fẹ́ tún ayé èèyàn ṣe, ẹni ọ̀nà ló lè gbà. Ìdùnnú á jẹ́ tiyín, ẹ̀ ní fojú sunkún ọmọ mọ́. All right, kẹ́ take care.
Àmín Jésù.
All right, màá pè yín later. Wọ́n ní tí n bá fẹ́ bá yín sọ̀rọ̀ nǹkan báyìí, because wọ́n ní nọ́mbà yín ò dáa, pé nọ́mbà èèyàn kan lẹ fi ń bá mi sọ̀rọ̀. Kí lẹ wí? Kí níyàn?
Mo máa small phone ni mo yọ náà mi yẹn.
Small phone ni mo yọ sí pé kí n fi tún big phone ṣe. Mo yọ sínú small phone.
Ok, so kò sí WhatsApp lórí ẹ̀?
Ẹ kò sí WhatsApp lórí small phone yẹn. Mo ṣe fẹ́ tún ti bí yẹn ṣe, mo yá ti sister mi kan nílé.
Ok, so tá a bá fẹ́ bá yín sọ̀rọ̀ ńkọ́?
Ẹ pẹ́ bá ti pelé tàbí ẹ bá pe nọ́mbà mi pelé, máa kí n tó tún tọ̀dọ̀ mi ṣe. Bọ̀ tí bá ti tún tọ̀dọ̀ mi ṣe, màá pè yín, màá send mi voice note sí yín.
Ok, all right.
Thank you, ma.
Somebody is asking for her full name. Olùgbàdé Tèmítọ́pẹ́ Ọmọlàbákẹ́. Olùgbàdé Tèmítọ́pẹ́ Ọmọlàbákẹ́.
Power off.
Olùgbàdé Tèmítọ́pẹ́ Ọmọlàbákẹ́ is her full name. Then bank tó ń lò, UBA, and the number is 2107792925. God bless you. Bẹ́ẹ̀ni, yes, that's the name, Kuye. Thank you very much. Okay, thank you very much, my darling sister or brother. You said you just sent something to her. Okay, ẹ ṣé, God bless you. So mi tiẹ̀ èmi kàn gbọ́ because I remember that story. I picked it. Somebody sent the video to me and I posted like every other person, but Facebook ní kí n delete ẹ̀. Then I think I got their message through somebody wípé the police are not doing anything. So it is that aspect of justice now we want, so that that guy will not be let off the hook. Such person is not supposed to be in the society. If police should release that guy to go into the society, that is what we should look at fighting now. So ẹ jọ̀ọ́, anybody that can help me get, I think they gave me the number of the police in charge of the case. I just remember. Hold on, ẹ jẹ́ kí n wo tí n bá lè get ọlọ́pàá yẹn. Ah, mi ti ń pẹ́ o. Let me see if I can get the number of the police that they get him online and ask what is going on. Okay, I think the number is Mumbo. I think the number of the police was sent to me. Time yẹn ni gbogbo wàhálà page mi yẹn bẹ̀rẹ̀ and I just got distracted and forgot everything. Ọlọ́run sọ pásìkò máa tó la ṣe sọ̀rọ̀ wọn mọ́rọ̀ títorí mi ti rántí. Naija, Naija, kàkàkàkà. In Naija never happen to us o. Okay. Ah, where's the number? Okay, this is the number of the IPO. Ní Pàǹtí. Please, I'm trying to get the number. Mo ti rí, trying to save it. Create new. Ọlọ́pàá. Ọlọ́pàá for widow son. Sorry o, ẹ jẹ́ n sáré wá mi ṣe lè get káwo bàbá lè get so that we can, tá bá lè ní ìpẹ́. If you can get the guy online, let's hear what he will say. Ibi tá ti máa mú lápá nìyẹn. Supo Aworele lórúkọ ẹ̀. Good morning, sir. Good afternoon, sir. Yeah.
Sister Adunni.
Sister Adunni. Ṣé ẹ mọ̀ mi rí ni?
Àbí? Wọ́n orúkọ ti jáde nígbà yìí.
Ah, okay, sir. Lórí kíní, yes. Wọ́n ṣe ṣe ń sìn nìyẹn. Ẹ rọra sir, ẹ jọ ṣá ṣé sir?
Ayọ̀ ní o. Ọ̀nà sọ̀rọ̀ jọ.
Yes, sir. My name is Adunni. Ẹ ti get orúkọ mi, sir. So I'm calling you for something very important, sir.
Okay, mo ń gbọ́.
Yes, sir. There is a case that was brought to you. One Israel Mbo Anthony.
Yes.
Yeah, ẹ jọ̀ọ́ sà, mo fẹ́ mọ update lórí ọ̀rọ̀ yẹn ni, because woman yẹn, èèyàn kan ló link ẹ̀ sí mi pé kó wá bá mi nípa ọ̀rọ̀ yẹn, pé nǹkan báyìí báyìí. Woman tó ní ọmọ tí wọ́n pa, Mrs. Olúgbadé Tèmítọ́pẹ́ Ọmọbọláńlé.
Ọmọ yẹn àti charge ẹ̀sìn kóòtù wà ní kóòtù, ó ti wà mí, ó wà ní Ìkòyí báyìí.
Ẹ ti charge case yẹn sí court?
Láti gbà wọ.
Ìgbà wo ni sitting, sir?
Àbí tí bá check àwọn ìwé tó wà lọ́wọ́ mi o.
Ṣé woman yẹn mọ̀ pé wọ́n ti charge ẹ̀ sí court, woman tó ní case yẹn? I know she's not that. Kí lẹ wí, sir?
Àwọn ni wọ́n send owó síbi àwọn ni wọ́n send owó síbi tá a fi photocopy everything. It's not 10,000 naira yẹn, wọ́n send back to photocopy everything. Owó tá a ná court, àwọn correctional center, everything. Àwọn náà send ẹ̀ náà, wọ́n mọ̀ náà.
Because ṣé mọ̀ pé wọ́n wà, she's not that learned, so she might not know much, because mo bí wọ́n láwọn ò mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀.
Àwọn bá tó ti wà kóòtù, tó ti wà ní kóòtù láti gbẹ. Ẹ̀yin ẹ̀rí kan pé ẹ̀gbọ́n wọn tó bí ọkùnrin tí wọ́n jọ ń wà yẹn. Ẹ̀gbọ́n wọn kan, òun ló fi gbé mọ́tò wá ń bẹ̀rẹ̀ tó gbé wa lọ sílé wọn pàtàkì lọ sínú crime. Ẹ̀rí kan béèrè lọ́wọ́ ẹ̀gbọ́n wọn yẹn. Àwọn gánà bá ti wá tó mẹ́rin lọ kóòtù ṣẹ̀dá tó lè ti wà ní kóòtù láti lè.
Yes, I should have told you something. Ẹ má bínú, it's an oversight. Mo wà lórí live show, ó yẹ kí n jẹ́ kẹ́ mọ̀. Ẹ má bínú, it's an oversight, but I'm letting you know now, sir. Bẹ́ẹ̀ ni sir, lórí case yẹn. The public is interested in that case.
Okay, public interest, àbí?
Bẹ́ẹ̀ ni sir.
Ẹ kò sí ìjọba ẹ ṣe interest bẹ́ẹ̀ láti charge court, ẹ bá yẹ ẹni àjọ méjì náà lè lọ bẹ̀tẹ̀ lọ máa pọ̀ sí ẹ̀.
No, àsọpọ̀ afẹ́ pursue ẹ̀ sir, kàn fẹ́ mọ development ni sir, àti latest, because the woman said she doesn't know what is going on.
Ó ti ọmọ ti wà ní court. Ọmọ yẹn ti wà, ó ti wà ní Ìkòyí already.
The guy is still in your custody?
Is that?
Mo ní bọ̀bọ́ yẹn yìí wà ní custody yín, sir.
Custody wà báwo? Ṣé ẹ̀gbọ́n nǹkan tí mo sọ yìí? Ọmọ yẹn ti wà ní Ìkòyí àti bí àti charge court.
Ẹ má bínú sir, ẹ ṣe sùúrù.
Àti charge sí court. Mo ti sọ bí tó at least more than four times now. But
Ẹ lé ẹ ti charge ẹ̀ sí court, but nǹkan tí mò ń béèrè ni wípé ṣé ilé ló ń gbà lọ sí court ni?
Báwo ṣe máa dá ilé kóòtù? Mo ló ti wà ní Ìkòyí.
Ní Ìkòyí, okay sir, okay. Mo ẹ̀ṣẹ̀ gbọ́n dáadáa sí ni. Mi ò ń ṣe lọ́ọ̀yà sir, mi ì sọ pé lọ́ọ̀yà ni mí.
That is why I don't know anything about this case. That's why I don't know what to tell you. If you are a lawyer or you know anything about the case, pertaining to the case, you now ask me, pé wọ́n yóò gba ilé court. Wọ́n ní máa case of murder, wọn fún yàn bail, wọ́n lè fún bail. Hello, madam.
Mo ń gbọ́ yín, sir.
Wọ́n lè fún ní bail.
Okay, ẹ ṣé sir.
Wọ́n lè fún wà kóòtù tó bá lè fẹ́ mọ̀ pé wà kóòtù. I will get the date of next sitting for you. Go to the court 9 Èbúté Mẹ́ta.
Okay.
That is where the case was charged to. Court 9 Èbúté Mẹ́ta.
Ṣé mo lè pè yín, ṣé mo lè nọ́mbà mi sir, mo lè pè yín láti mọ ìgbà tó máa ṣàwọn sitting, because a fẹ́ kárí àwọn èèyàn kan lọ bá wa monitor case yẹn, sir.
Tẹ̀mí lọ́ọ̀yà yẹn kan wá láti church wọn yẹn, obìnrin.
Ok, wọ́n ní lọ́ọ̀yà kan láti church wọn. Woman yẹn ò wà coherent, ó kàn ń sunkún ni, kò jẹ́ ká get ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀, mo ṣe pè yín, sir.
Òṣùkùn yìí náà.
Woman yẹn kò fún mi ní detail, ó kàn ń sunkún ní gbogbo ọ̀rọ̀ tí mò ń béèrè pọ̀ mọ́ òun kú ọ. Mo ní kí ni bọ́lẹ̀ bá dé, ó lóun ò mọ much, pé wọ́n sọ pé wọ́n máa charge ẹ̀ sí court náà sọ fóun.
Lọ́ọ̀yà tí mo send the next adjournment tí mo send ẹ̀ sí ìdílé èkó tí mo lọ kóòtù tí mo jọ́ta wà kóòtù, mo pè é.
Ok sir, ẹ ṣé gan sir, tiyín náà ò ní bàjẹ́.
Mo ti charge wọ́n sí kóòtù.
Ẹ ṣé gan, mo dúpẹ́ sir.
You can see the charge sheet or the man warrant. Mo lè snap ẹ̀ fi send ẹ̀ sí.
Ẹ ṣé gan, thank you so much, sir.
The only thing tí mi kàn lè send ẹ̀ pé mi tí ì máa tí mo bá sọ̀rọ̀ one on one. If I know you one on one, I can send it to you.
Ẹni tẹ́ ń bá sọ̀rọ̀, mo wà lórí social media. My name is Real Talk with Aunty Adunni.
Tẹ bá wò mí lórí YouTube, mo wà lórí TikTok, mo wà lórí Facebook náà, sir.
Okay.
And I have a followership on Facebook about 340,000.
Okay, ṣé àwọn ẹ̀yin ṣe Facebook ní Twitter ìgbẹ́ o?
Kí lẹ rí, sir?
Iṣẹ́ wo lẹ máa ń ṣe ní Facebook lẹ́ ń ṣe ní Twitter gbogbo ẹ̀?
Ọ̀rọ̀ àwọn pásítọ̀ ni máa ń sọ jù. Ìbàjẹ́ àwọn pásítọ̀ ni mo máa ń sọ jù. Mo dẹ̀ máa ń tabára àwọn èèyàn tí wọ́n fẹ́ yàn jẹ, a máa ń dìde níwọ̀nba tá a bá lè ṣe, àbẹ́ni tó bá ní ìrànlọ́wọ́ tá a bá lè ṣe fún wọn. Bẹ́ẹ̀ ni, sir. Ẹ ṣé gan, sir. Ẹ tiẹ̀ sọ̀rọ̀ bí abíamọ. Ẹ ṣé gan, sir.
Ọmọ tó pààyàn ló lè fẹ́ wọ ìwé tó ti pa ọmọ yẹn is very very irritating.
Bẹ́ẹ̀ ni. Ah, in fact, mi ìmọ̀rú ẹ̀mí tó máa ń wọnú àwọn èèyàn wa o. Ah.
Kò lè pọ̀ láyé, kò lè ẹ̀ lè rí ìgboro ayé mọ́.
Woman yẹn gan kò lè normal mọ́ o, kọ́lọ́run ṣàánú ẹ̀ ní o.
Ẹ olùkọ́ ọ̀sẹ̀ náà ló fọwọ́ àgbà ẹjọ́ gbọ̀ngàn wọlé yìí mọ́ lórí gbé pé bọ́ọ̀yì wọlé kó wọ́n máa bó gbénu lé, kó máa gbénu lé.
Ẹni tí ò mọ̀ rí tó rọ́jọ́ ń lọ church, wọn ló ní pásítọ̀ ni. Ah, church ti ṣòro láti ìgboro rẹ́rìn-ín. Ah. Ẹ ṣé gan, sir. Ṣé kí n fi yín lẹ̀ sí, sir? Máa tún pè yín later, sir. Ẹ ṣé. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you so much for your receptive attention.
Ìgbà tí àìkú kọ́ understand nǹkan tí mo ń sọ ló yẹ kí n fẹ́ ìjàmbá.
Ah, ẹ kún ní bímú sí mi, kò yé mi nì. Ṣe ìlú tí mò ń gbé ṣe rí ìlú tí mò ń gbé yìí, tá a bá ń béèrè nǹkan, kẹ́ máa béèrè lórí ẹ̀kẹ́ wa, tí ò bá yé yín, wọ́n á farabalẹ̀ ṣàlàyé náà ni, wọ́n á ti mọ̀ pé kò get nǹkan táwọn ń sọ.
Ìlú wo lẹ ń gbé yìí?
Ìlú òyìnbó ni, sir.
Ìlú wo lẹ ń gbé yìí?
Ìlú òyìnbó.
Ṣé ìlú lẹ ti ń sọ̀rọ̀ yìí?
Bẹ́ẹ̀ ni, sir.
Àkọ́ńtì wo lẹ ti ń sọ̀rọ̀ yìí o?
Amẹ́ríkà.
Ah, èmi náà, ewu èmi náà kí n náà máa bọ̀ bẹ́ẹ̀.
Ẹ má bọ̀ sá. Ah, ìlú tó dáa ni.
Ẹ̀yin náà lè máa assist mi kí n tó máa wá bẹ̀yẹn náà.
Ìyanu á ṣẹlẹ̀.
Ìlú ọlọ́pàá olówó lọ́wọ́. Ọlá yín là ń jẹ.
Ṣọlọ́pàá tí yóò kí ẹ sínú àwọn ọlọ́pàá tó ní wá lára o ní Naija. Ẹ ti ẹ̀ nice náà, mo like yín, ẹ nice.
Ẹ̀ló, kò sí bí organisation tó tó bẹ́ẹ̀ yẹn ti máa wà ká má rí èèyàn burúkú kan bẹ̀.
Bẹ́ẹ̀ni, tí Nàìjíríà ti pọ̀ jù ní sá, ó wà ń bí náà bọ̀, tí Nàìjíríà ọ̀dọ́ wa yẹn pọ̀.
Ẹ̀ sẹ́rí ó wà bẹ́ẹ̀ yẹn tẹ́ ẹ sọ yẹn, àwọn yẹn ti ripe ju àwa lọ. Àwọn yẹn wà advance ju wa lọ. Bẹ́ẹ̀ ni compare America pẹ̀lú Nàìjíríà is not comparable. Ordinary Ghana nígbà yìí gan Ghana. Ẹ lè compare wọn pẹ̀lú Nàìjíríà nígbà yìí.
Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni sir, bẹ́ẹ̀ni.
When you go to Cotonou, when the police officer blow whistle, like 10 vehicles will stop at a time. They will now point the one to stop. But Nigeria here,
Àwọn èèyàn gan fúnra wọn ò gbádùn, ọlọ́pàá náà ò gbádùn.
That is the problem. Àwọn ilé náà gan ò gbádùn.
All right sir, ẹ jẹ́ kí n pè yín tí bá ṣe tán, màá pè yín tí bá ṣe tán. All right, yes sir. All right, so I think we are going somewhere. What I need to find out now, you said there is a lawyer. Ẹ̀yin people yìí, ẹ nice o, àwa nìyẹn o, àwa nìyẹn o. Ẹ nice, gbogbo ẹ̀ tẹ́lẹ̀ wà lórí YouTube yìí, ẹ ṣọ́ra yìí o. I was reading your comment, ẹ máa kó bá mi. Wọ́n ló ń toast mi. Ẹ bá bàdá wo. All right, I think he's a nice guy. So he said there is a lawyer that they got. So I need to get to mo ní traveling agency. I don't toast ara wa ni. So what I'm going to do is to try and get across to the lawyer and ọjọ́ sitting. I think that is the only thing we can do. He has confirmed and assured us that the guy is still in detention. Pé Ìkòyí ló wà, àwọn ò filẹ̀, àwọn ò lè fi irú èèyàn bẹ́ẹ̀ yẹn sílẹ̀, which is what we are all after. Kó má lọ ju, kó má tún lọ ṣe havoc. And they said there's going to be a sitting, of course. So we monitor that and we'll give you updates. But let's just try and do what we can do for that woman to get accommodation and kó wà níbi tọkùnrin máa ti balẹ̀. Thank you, everyone. Ẹ jẹ́ ká wá stop at this point because mo fẹ́ máa lọ bí iṣẹ́. Ṣé Steez ló wà níbẹ̀ yẹn àbí ta ló wà online pẹ̀lú mi lórí TikTok? Who is it? Scotchy Timmy?
Bẹ́ẹ̀ni, ẹ wo message, mo really fẹ́ bá yín sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ kan.
Okay. Ṣé nísìn la máa sọ àbí we talk about it?
Ẹ bá ti náà wò fẹ́ ká sọ online.
On not online, okay. I don't know the number you use.
Which of my number?
Nọ́mbà yín méjèèjì tí bá send message kò ń drop. Ẹ wo message yín ní TikTok.
Oh, okay.
Ẹ ṣé.
Okay. All right. The account number again. Èèyàn kan ń pè mí.
Mo fẹ́ ká fi process sí kinní kó dẹ̀ lọ dáadáa.
Ṣé èwo ń bẹ̀?
Irú nǹkan tẹ́
Hello, a wà online o. Ṣé mo pa wà online?
Yeah, that's fine. Yeah.
Okay, you want to say something?
Yes.
Okay.
I have a few questions for you with regards to that woman, see ọmọ ẹ̀ ṣaláìsí.
Okay.
So when you listen to that Baba that you spoke with, the policeman, wọ́n sọ pé woman yẹn wà aware of everything tó ń ṣẹlẹ̀ And ó dẹ̀ ní lawyer from the church.
Bẹ́ẹ̀ni.
So my question is this.
Oh, the lawyer is from the church.
Yes.
Oh.
So mi mọ̀ bóyá ẹ follow conversation yẹn dáadáa.
Bóyá mo miss ibẹ̀ yẹn, mo kàn gbọ́ pé lọ́ọ̀yà wà.
Anybody tó bá listen. So that ṣe bí wọ́n ní lawyer obìnrin from the church. So ó ti wà compromised because if the child got killed from that church pastor and it's not that same church pastor that is funding the lawyer,
Ah,
so nothing can be done. So she
làákàyè yín ò ní lọ. So we have to get another lawyer for her.
Yeah, she needs to. So wọ́n ti sideline ẹ̀, so kò lè mọ nǹkan kan nípa ẹjọ́ yẹn. Ẹjọ́ yẹn ti wà ní àárín ara wọn. So she needs to get another lawyer.
Thank you very much. I'm going to call a lawyer right away. Kí n béèrè bóyá wọ́n lè bá wa get ọ̀kan handle case yẹn. I don't know if he's in that field. Ẹ ṣé.
Yes.
Let me call a lawyer kí everybody gbọ́.
So ẹ bá notice dáadáa.
Ẹ ṣé.
Because máa yẹn lé emphasis. Then ó sọ pé ẹ̀gbọ́n wọn kan tí wọ́n jọ wá tán gbé mọ́tò wá. So ẹ̀gbọ́n wọn yẹn, ó possible kó ti gbàbọ̀dé fún.
Ó tiẹ̀ lè má jẹ́ ẹ̀gbọ́n wọn, kọ́kàn sọ pé ẹ̀gbọ́n wọn.
Ó dẹ̀ lè má jẹ́ ẹ̀gbọ́n wọn kan lo ẹnìkan. Then another thing ni wípé that man said ẹni tí wọn ò lè rí ní ìgboro mọ́, ẹni tí wọn ò lè rí kó rìn káàkiri nígboro mọ́.
I will call her.
It's wrong for him to say that about any culprit tó wà nínú ilé ìgbẹ́jọ́ because wọn ò tí ì dá ẹni yẹn lẹ́jọ́ and he has no right as a police to condemn that person pé ẹni tí wọn ò lè rí mọ́, because àwa la ń sọ pé òun ló pààyàn àti mọ kúlẹ̀kúlẹ̀, wọn ò tí ì ṣèwádìí kankan débẹ̀ for him to come out and say such. And when they say all these people, they're being paid and used by higher authorities. So when they use them to perpetrate evil, they fly them out and then they replace them with people tí ò lè lẹ́nu sọ̀rọ̀ or with people that are handicapped in nature. Tán bá ní wọ́n ń kó rógà, àwọn lọmọlọ́mọ náà máa lọ kó tán máa nà pa, tán máa fi replace irú èèyàn bẹ́ẹ̀ yẹn ní cell or lẹ́wọ̀n so that the day of that presentation at court, wọ́n á lẹ́nìyàn ò lè sọ̀rọ̀, ó ti rẹ̀ ẹ́, ó feel guilty, kan lọ dájọ́ kú fún. They take them to another city, another town to release them, or they just kill them, being innocent person. But the main person to commit crime yẹn, the main person to commit crime yẹn.
No, he was referring to the man, not the deceased. Kì í ṣe deceased ló refer sí.
Yeah, not the deceased. I know what I'm saying.
Ẹ̀yin kọ́, ẹnìkan tó ń sọ pé deceased ló refer sí ni mò ń dá lóhùn. Go ahead, sir. You are making sense, my brother.
So referring to the man tó pààyàn, just like case Bobrisky, what is the evidence wípé okay, ẹnìyẹn wà under police detention?
Custody.
Who is seeing that person under police custody? So who is that same lawyer that is verifying pé ẹni táwọn gbé lọ ilé ẹjọ́ ó wà in custody? So for that man to even say wọn ò lè rí
Wọn ò lè rí mọ́ nígboro.
So tí wọn bá lè rí mọ́ nígboro and there is court proceeding that is coming up. So who is coming to appear in such court proceeding? Ṣé get tí mo sọ?
Oh, sure, you are making serious sense.
So
That's why we are all here together to rub minds.
So one has to be very careful. The woman here, advice tí mo lè fún woman yẹn is like kó má dákẹ́. Gbogbo ẹni tó bá lè pè, òun ni kó pè. Gbogbo ẹni tó bá lè sọ̀rọ̀ fún ni kó sọ̀rọ̀ fún. Tán bá pè ní wèrè, yes, ó tó kó ya wèrè torí ọmọ.
God bless you.
But then she needs therapy to calm down so that she knows what to say and what not to say. Kọ́ má fi owó manipulate ẹ̀ because now that her account is out, even àwọn tó pa ọmọ ẹ̀ gan wá tún fowó sí account ẹ̀ tí wọ́n á dẹ̀ lọ máa bá a sọ̀rọ̀ lẹ́yìn. So òun ní alátiṣe ẹ̀ ní kó má tún ṣe ara ẹ̀ because Case yẹn á padà dàbí irú case Mohbad yẹn náà ni because once tówó bá ti bẹ̀rẹ̀ sí, tí ò lójútùú, once tówó bá ti bẹ̀rẹ̀ sí wọnú account ẹ̀ from separate people, then she begins to listen to several other people that are not even relevant.
Tí ò lójútùú.
Then several people will call her and will be like, "At the send owó account."
Okay, ṣé ẹ dúró ná, can we do something now and cancel that account number, ká gba gbowó on our behalf, kán bá ṣe kinní yẹn instead?
No, you don't collect any money on her behalf. Don't collect any money on her behalf because if you collect money on her behalf, people will still come after you like you're using her for business. Even the people that killed the child will even send money to you because so that gbogbo nǹkan bá ní wọ́n fi ọmọ yẹn ṣe á fi lè jẹ́ náà ni wọ́n ti dá owó ààbò padà fún ààbò. So á dàbẹ́ pé wọ́n ti ra ọmọ yẹn lọ́wọ́ ẹ̀ ní spiritually.
So what do you advise we should do now? Níbi pẹ̀lú gbogbo points, very valid points yín yìí.
So, Advice tèmi lè sọ fún yín ní kẹ́ ṣe ni pé get somebody to sit down with her, get somebody that has a TikTok account, bring her live again. When you bring her live again, let her be live where everybody can see her and listen to her and ask those questions again. Madam, ẹ tẹ́ mú wálé yìí, báwo lẹ ṣe pàdé ẹ̀? Ìtẹ́ ẹ̀ sọ fún mi yìí, ṣóun lẹ sọ lọ́dọ̀ ọlọ́pàá? Kí lorúkọ ẹ nìyẹn? Báwo lẹ ṣe pàdé ẹ̀? Àwọn wo ló mọ̀ mọ̀ yín? That is one. Number two, how long ló fi bá yín gbé? Kí ni relationship ẹ̀ pẹ̀lú ọmọ yẹn? Àwọn iṣẹ́ wo ló máa ń rán ọmọ yẹn? Àwọn wo lẹ mọ̀ sí? Àwọn wo lẹ mọ̀ sí? Followed by, ìgbà wo lẹ bẹ̀rẹ̀ sí fura? Because kó tó dípò máa pa ọmọ yẹn, ìyá yẹn náà ti máa lóye pé mi ò dẹ̀ like n tó ràn yìí o, mo dẹ̀ like n tó ràn yìí o. Ìgbà wo lẹ bẹ̀rẹ̀ sí fura? Ìgbà wo lamira sọ yín pé nǹkan kan lè ṣẹlẹ̀? She would have seen some sign. Ṣé get? So ẹni yìí, ìtọ́jú wo lẹni yìí ń ṣe fún yín? Is he there for you emotionally? Is he paying you your rent? Is he feeding you? Kí ni tó ń cover fún yín for you to give him the offer to live with you? Kí ni tó jẹ́ challenges, tó jẹ́ problem ẹ̀ tẹ́yin fẹ́ solve fún? And is it there for sexual purpose? Is it there because now we can see you are a single person and you brought in a man So kí ni tó bá yín débẹ̀?
A male.
Now, irú family wo ni woman yìí ti jáde? She needs the support of her family because if she doesn't have the support of her family, listening to that woman, she cannot fight such battle alone.
No, she can't.
So she needs people that will sit her down and will tell her, "Look, Maro, but justice ló fẹ́, then you have to speak the truth." Now, police is not there to help anybody in Nigeria. Àfẹn tó bá gbé owó dání, ẹ jẹ́ ká mọ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
And tẹ bá wo man tó bá yín sọ̀rọ̀ yìí náà, ẹ rí i pé òun náà ti ìṣòro ayé ẹ̀ sí yín pé èmi náà fẹ́ kúrò ní ibí báyìí. Ṣé get tí mo sọ? So èèyàn tó lè push offer ẹ̀ sí yín, tó dẹ̀ lè get comfortable láti sọ wípé à ọlọ́pàá bẹ̀ yẹn kinní kan kinní kan bí ẹrú ní ibí báyìí níbẹ̀ yẹn, òun náà ní challenges tiẹ̀. So give him ₦50,000, he will go ahead and tell you more about this case beyond what you even expect. But now, ó béèrè question kan, ṣé blogger ni yín? Question tó béèrè yẹn, it's a huge question because why do you want to know? Irregardless of blogger or no blogger, people should have direct access to information. Mo dẹ̀ like n tó sọ pé ẹ lọ sí court báyìí. So woman yẹn, ẹ béèrè lọ́wọ́ ẹ̀ again, court tí wọ́n mention báyìí, ṣó wà wíẹ̀ pé wọ́n ní case yẹn wà ní court báyìí? Then she has to go to that court herself, not sending anybody to the court. She has to go to the court herself. Tó bá máa lọ gba ọlọ́pàá from another station or security tó bá lè gbà fún, kò tí ẹ̀ ní security, she has to go to the court herself.
I don't think she's literate o.
Ṣẹ́rí kò literate yẹn, ṣẹ́rí problem tó wà nìyẹn. Àwọn tá à ń sọ pé wọ́n literate, wọ́n literate yìí, they are smart, they are more educated than ẹni tó gba school kọjá. Wọn ò ní formal education la máa sọ, but orí wọn pé. Wọ́n lè má lè kọ́, wọ́n lè má lè kà, but orí wọn pé to ask questions.
What is she going to the court? What is she going to do in the court?
Ẹ jẹ́ kó lọ create embarrassment níbẹ̀. Ṣé get? Kó lọ create
Ó ti yé mi.
Drama.
Embarrassment níbẹ̀, kó lọ create drama níbẹ̀, kó lọ béèrè question. Ẹjọ́ báyìí wọ́n ló wà níbí báyìí, wọ́n ló wà níbí báyìí, kí ni tó ń ṣẹlẹ̀? Èmi lẹ́jọ́ báyìí kàn. Then the court, tí court bá máa fọlọ́pàá mú, ọlọ́pàá wà ní court. The social media people, the people around there will record it pé woman kan ní òwò court o, woman kan fa aṣọ ya mọ́ rẹ̀ lọ́rùn ní court o. Create public awareness. When you create that public awareness, that's the only way táwọn tó ṣe kínní ìtàn fi máa sún sẹ́yìn, tẹ́ fi máa rí òótọ́ ọ̀rọ̀ tí other people náà fi lè dìde, because you now, you are coming out as Aunty Adunni to try to help her. There are some people that will be like, "Má dá Adunni lóhùn." There are some people that will be like, "Ẹ jẹ́ ká fi kínní make owó." But once you are coming out as a person pé I don't need this thing for money, then if you don't need it for money and nobody needs it for money, then the woman should participate more. Ṣẹ́gẹ́ tí mo sọ? Tẹ bá wo situation Mohbad, n tó ń sọ sí ìyá, tó ń sọ sí bàbá lẹ́nu, òun ni wọ́n padà ń ṣe ńgbà tówó ti ń dé ọwọ́ wọn. They are dancing to the tune of àwọn tó ń fún wọn lówó.
N tiẹ̀ dá sáwọn yẹn mọ́.
But this man need not dance to the tune of anybody. Tó bá já lára jẹ, tó bá já lára jẹ, that same police station, kó lọ create drama bẹ́ẹ̀. That same court tí wọ́n mention, kó lọ create drama bẹ́ẹ̀. One or two people will ask, ta ni woman tó wà lẹ́nu gate for that 8 hours? Ta ni woman tó bọ́ra lẹ̀ tó ní òwò bíbá yìí? Ta ni kíní? Then people will continue to listen to her. Ṣẹ́gẹ́ ní tí mo ń sọ? So drama ni tó lè create public awareness.
Tola, I'm reading your comment o.
Support group
Don't worry. Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Support groups and NGOs, the only help they can do is to sit her down and make sure at every stage kò overdo anything tó bá ń ṣe.
Ẹ ṣé, bàbá mi.
Don't look to get any accommodation for her. Let her solve that problem herself, because when somebody is in trouble, ọgbọ́n orí ara ẹ̀ ló yẹ kó fi mọ̀ pé ó yẹ kó ń fi ara pamọ́ síbì kan. But ẹni tó bá lóun fẹ́ fi ara pamọ́ síbì kan yẹn, ẹni tó ṣe àfẹ́rí fún aáyán, òun náà ni a ṣe àrìnàkò fún adìyẹ. So all those bloggers, she needs to avoid anybody that is trying to point her in a direction to go.
Kò tiẹ̀ mọ anybody tó lè lọ bá. Kò lọ bá any other blog. Èmi lèmi ẹ̀ṣẹ̀ sọ pé bóyá ká link ẹ̀ mọ́ blogger mi.
Ẹ̀yin lẹ sọ pé kò mọ anybody tó lè lọ bá, but people spend money to locate such people, to find out where they are.
Oh, okay. Tán bá gbọ́rú case báyìí, wọ́n á lọ wá jáde. Yes, I know they do that. Àwọn bloggers kan.
Like you're talking about this person now. I already went online. I already saw the story has been out since like September 8th. And I've already seen people in that area that are saying I want witness situation here.
Oh.
Àdúgbò àwọn ló ti ṣẹlẹ̀ and things. So I can easily go to one or two people that are commenting there and ask them, ibo làdúgbò yẹn, báwo mo ṣe fẹ́ locate woman yẹn.
They can contact them.
So the main thing ni pé òun ni kó fi orí ara ẹ̀ pamọ́ àti ọmọ kan tó kù lọ́wọ́ ẹ̀. She should avoid what to eat, where to eat, and who to take food from. So tí oúnjẹ wọn ò bá ti lọ sí ẹnu ẹ̀ tí wọn ò rí pa, ìyókù kékeré ni. So she needs to move more.
I'm reading comments, so I'm taking note of everything you guys are saying. Mo ń gbọ́ yín.
So she needs to move more. But the main thing is wọn ò lè pààyàn nínú church. Pastor lè wà accused, kó jẹ́ pé ènìyàn náà ló tún máa mú lawyer wá.
Ló máa tún mú lọ́ọ̀yà wá.
So where is the mediation? Where is the mediation? Who is the lawyer representing the accused, and who is the lawyer representing the reporter, the petitioner?
I agree.
So that needs to be looked into. So ara ibi tó yẹ kẹ́ ṣiṣẹ́ sí nìyẹn. Yeah, have a good day.
Thank you so much, my darling brother. So everything he has said is noted, and I will feed you back. I'm going to make some move offline, and I will give you updates, but we might not be putting everything out there. In our own little way, whatever we can do, we will do. The man said the guy is in, at least ẹni tó pa ọmọ ẹ̀, ẹni tó pa ọmọ òun. So ó máa mọ̀. One thing we have to be ready is a máa máa need àti assist tó máa máa lọ sí court. Màá fẹ́ kí representative wa kó máa tẹ̀lé wọn so that the woman can point pé yes, ẹni tó pa ọmọ òun gangan lélẹ̀. You understand? This is the person that really pa my pikin, her pikin. She'll be able to say by herself that identification, like, because this man made some valid points pé you know how they do abracadabra, anything can happen, and we will think they are still on the case or they are prosecuting the person, not knowing the person has been replaced. We will go, we want to see how far To be sure that there's no identity swapping here. So I will give the woman a call later, but I will say the woman needs an accommodation so that at least kọ́kàn lè balẹ̀ nù. Tó bá wà in a peaceful place, we can now say, "Ó yá, njọ́ court, follow, ẹ jọ lọ sí court. Kí ni, what did you go? What did they say? What was the proceeding? What did they say? Kí ni judgment? Kí ni development?" So those are the things we need to just do. And I wouldn't want to make it too much. If the woman, if any blogger approach her and she wants to go for them, that is her own cup of tea. I can't stop her. But we know that there are so many bloggers out there on social media who prey on such situation to make money for themselves. So if she goes for that, she will be abandoned at the end of the day. And at the end of the day, wọn ò ní bá monitor nǹkan, which is going to be her own problem. So it's on her. So I'm going to talk on to her on that and let her know. Ẹ jẹ́ kí n sáré pe èèyàn kan before we go. I want to see if he can help in that aspect. So just give me 1 minute and I'll be rounding up very soon. In very few minutes time. Ah, Ọlọ́run jẹ́ kán gbé call o. Ó lágbára o. Hello. Hello, my barrister. Ẹ káàárọ̀ o. Ṣé ẹ wà pa? Ẹ jọ̀ọ́, case kan máa wà ní àmọ́ kan bá ṣe lè assist wa níbi case yẹn. Níbo lẹ wà? Ah, okay, mo wò pé wà lọ́dọ̀ àwọn ọ̀daràn ni. Ẹ́ ẹ jẹ́ n sáré béèrè nǹkan kan, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ n sáré béèrè nǹkan kan. There is this woman tí ó accommodate èèyàn kan gbà kan, tẹ́nìyẹn wá pa ọmọ ẹ̀. Hello sir, ṣé ń gbọ́ mi? So àmọ́ bẹ́ẹ̀ ṣe lè assist wa that angle to help us to monitor the case. Ìkòyí, wọn náà ti transfer case yẹn lọ sí Ìkòyí. All right. Okay, all right. So he's going to call me back. He's a lawyer. He's a human rights lawyer. And even though his own field is a bit different, but I think he will be interested in something like this. And it's close to home, so he might not put so much burden on us. And let's see how it goes. So I just remember there is somebody like him that can call on when we have such cases. So let's see how it goes. What we want is justice for the woman, and for her to be nǹkan tó ṣẹlẹ̀ sí, to get some knowing some people are there in this work with her. I don't know what to say again. I'm tired. Can I go? I talk yesterday, so I don't tire. I don't talk, talk, talk today again. I'm tired. And this case is even weakening. This one particular one weakening me.